Ń bẹ̀ jọ́.
The news now, latest development, events to look out for, not only in Nigeria, but across the globe.
No provision for fuel subsidy. The fuel subsidy is gone.
Political issues, foreign affairs,
I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it.
Business reports, sporting events,
Gallo for Garnacho! Oh wow! Oh wow! That is one of the great goals!
Entertainment updates, and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information, fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter.
It's 6 o'clock. Good morning. My name is Ayotunde Adebiyi with Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado Ekiti. The All Progressives Congress in Ekiti State has released the result of its House of Assembly primary elections held across the state. The results were announced in Ado Ekiti after collation from all 26 constituencies. According to the party, 17 aspirants emerged unopposed through affirmation, while elections were conducted in the remaining nine constituencies where winners also emerged through the ballot process. The Primary Elections Committee says the process was peaceful and transparent, explaining that even unopposed aspirants underwent formal affirmation in line with party guidelines. Party officials have congratulated all emerging candidates. The presidency has dismissed reports claiming that President Bola Tinubu plans to change Nigeria's name to the United States of Nigeria and abolish Sharia law in the north through constitutional amendments. In a statement, presidential spokesman Bayo Onanuga described the reports as false, misleading, and capable of creating tension across the country. The president said there was no truth in the viral claims and urged Nigerians to disregard the story in its entirety. Meanwhile, a federal high court in Abuja has nullified the Independent National Electoral Commission's revised timetable for the 2027 general elections. The court ruled that INEC cannot impose deadlines that shorten periods already provided under the Electoral Act 2026 for party primaries, submission and replacement of candidates. Justice Muhammad Garba Umar also held that the commission lacks the power to fix earlier time limits for submission of party lists and other electoral activities. Following the judgments, political parties now have until September 2026 to submit their membership registers. In another development, the National Agency for Food, Drug Administration and Control, NAFDAC, has destroyed counterfeit drugs worth about 2 billion naira in Kaduna State. NAFDAC's Director of Investigation and Enforcement, Martins Iluyomade, said the exercise was carried out to prevent the seized products from finding their way back into circulation. He added that the operation was conducted in collaboration with the Office of the National Security Advisor and the Nigeria Customs Service, accusing some importers of smuggling the product through illegal routes and false declarations. Iluyomade said the agency would not tolerate the importation and distribution of fake and counterfeit medicines in the country, warning those involved that NAFDAC remains committed to tracking down on the illegal trade.
Separately, the federal government has partnered with Meta to launch GovGuide Nigeria, an artificial intelligence-powered chatbot designed to provide easy access to government services. The announcement was made by the Federal Ministry of Communications and Innovation yesterday. According to the ministry, GovGuide Nigeria is a multilingual voice and text chatbot developed through a collaboration between Meta, the National Center for Artificial Intelligence and Robotics, and local technological firm Publica AI. The platform is expected to provide seamless access to government information through a web-based interface and will support communication in English, Hausa, Igbo, and Yoruba. Meanwhile, the Minister of Interior, Olubunmi Tunji-Ojo, says Nigeria is open and ready for international investment and strategic partnerships. Tunji-Ojo made this known during a meeting with Poland's Deputy Prime Minister, Krzysztof Gawkowski, Ambassador Michał Cygan, and other officials in Abuja. The minister said the federal government is implementing economic reforms aimed at boosting investor confidence and improving the business environment. He listed some of the reforms to include exchange rate unification, efforts to reduce inflation, and the removal of fuel subsidy, saying the measures are designed to strengthen the Nigerian economy. And on the foreign scene, authorities in South Africa have removed hundreds of foreign nationals who took refuge at a church center in Durban, following threats from anti-migrant groups. Police said it moved about 400 migrants, including women and children, from the church complex to government's refugee center after days of standoff. The foreign nationals, mostly from the Democratic Republic of Congo, Ethiopia, Rwanda and Somalia, had sought protection amid growing campaigns against undocumented migrants in South Africa. That's Midas Watch, as edited by Bukola Oloruntobi. I am Ayotunde Adebiyi. Do have a beautiful day ahead. Good morning.
Ìròyìn ní yàjóyàjó, bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé, ọ̀rọ̀ òṣèlú, ìròyìn ilẹ̀ òkèrè, ìròyìn okòwò, eré ìdárayá, ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM. Ìròyìn tí ò láfiwé, ó tuntun, ó ṣe sàn án, kò lábùlà. Ó yá, àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú.
Mo kí yín, ẹ káàárọ̀. Ìròyìn ojúmọ́ rè ta mú wá fún yín láti ìkànnì Midas Radio 90.5 FM tí ń bẹ ń lọ Àdó Èkìtì. Orúkọ mi ni Adébáyọ̀ Àránsíọlá. Ẹgbẹ́ òṣèlú olóṣùṣù APC nípínlẹ̀ Èkìtì ti yọ̀ǹda èsì ìdánwò èsì ètò ìdìbò abẹ́nú tó jẹ́ ti kòmẹ́sì yọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lè tó jẹ́ ti lẹ́gbìmọ̀ aṣòfin léyìí tí wọ́n dì káàkiri ìpínlẹ̀ Èkìtì. Èsì ìdìbò náà ènìyàn kéde nílùú Àdó lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀ káàkiri àwọn ẹkùn bíi 26 tí ń bẹ nípínlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ọ̀hún ti fi léde, àwọn tó jẹ́ ọmọ òye tí ń nàgà díje bíi 17 ẹni ó jẹ́ wípé wọ́n jáde ní gbangba wálíà láìsẹ́ni tó takàngbọ̀n pẹ̀lú wọn o, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìfìdímúlẹ̀ wọn tí wọ́n sọ ọ́ dímọ̀ pé ètò ìdìbò ọ̀hún Iná ni wọ́n ṣe ò léyìí tí ó lọ káàkiri àwọn ibòmíì, pàápàá jùlọ àwọn ẹkùn ìdìbò bíi mẹ́sàn-án tó kù ẹni ètò ìdìbò ọ̀hún tó lọ nírọ̀wọ́rọsẹ̀. Ìgbìmọ̀ elétò ìdìbò abẹ́nú náà ló sọ ọ́ dímọ̀ pé ètò ọ̀hún náà ló wáyé ní làhàn méjì pàtàkì lótùfẹ̀. Bákan náà tó ṣàlàyé ẹ̀ wípé kódà àwọn tí wọ́n gbé wọlé ní àìtakàngbọ̀n pẹ̀lú ni wọ́n ṣe àgbéyẹ̀wò wọn lọ́nà tó bá òfin ẹgbẹ́ mu. Iléeṣẹ́ ààrẹ ti sẹ́ ìròyìn kan tí ń lọ káàkiri wípé Ààrẹ Bọ́lá Tinubu ló ń gbégbèsè láti yí orúkọ Nàìjíríà padà kó di United States of Nigeria, kí wọ́n ó sì bẹ́gilé òfin tó jẹ́ ti Sharia ní òkè ọ̀yàlẹ̀ Nàìjíríà nípasẹ̀ àtúnṣe òfin. Nínú àtẹ̀jáde kan, ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ló sọ dímọ̀ pé ọ̀rọ̀ ọ̀hún ló bá rọ́dé tó ṣìyàn lọ́nà bákan náà tó lè dáwọ́ wúlẹ̀ láàrin ìlú. Iléeṣẹ́ ààrẹ bákan náà fìdí ẹ̀ múlẹ̀ o wípé kò sí òótọ́ nínú ọ̀rọ̀ tí ń lọ káàkiri ohun tó sọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà wípé kí wọ́n fetí pàlàbà irú àwọn ìròyìn burúkú báwọn. Ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ kan tí ń bẹ ńlùú Àbújá ni wọ́n ti bẹ́gi lé ọ̀rọ̀ àgbékalẹ̀ àtẹ ètò ìdìbò tí àjọ elétò ìdìbò INEC gbé kalẹ̀ fún ti ọdún 2027. Ilé ẹjọ́ ọ̀hún ni wọ́n sọ dímọ̀ pé àjọ INEC ní wọn ò lè máa kàn án nípa láti máa ṣe àgbékalẹ̀ gbèǹdéke fáwọn ẹgbẹ́ òṣèlú tó jẹ́ pé gbèǹdéke ọ̀hún náà ni ó kúrú kọjá bá mi ò, ló sì jẹ́ pé lábẹ́ ìwé òfin ètò ìdìbò tọdún 2026 léyìí tí ó jẹ́ ti ọ̀rọ̀ ètò ìdìbò abẹ́nú àti ìṣe àgbékalẹ̀ orúkọ iná ni kò yẹ kó máa ti àwọn ẹgbẹ́ òṣèlú lọ́pọ̀npọ̀n. Adájọ́ Mohammed Garuba Umar náà ló sọ ọ́ di mímọ̀ wípé àjọ ọ̀hún ò láṣẹ tàbí àkóso bíi tí wò máa ti mú ọjọ́ kan ní kàn án nípa fáwọn tó jẹ́ ẹgbẹ́ òṣèlú. Àjọ tí ń ṣe àmójútó ọ̀rọ̀ oúnjẹ, oògùn àti àwọn nǹkan mìíràn tí ń lọ ságọ̀ọ́ ara, NAFDAC, ní wọ́n ti bà oògùn kan tó tó nǹkan bíi bílíọ̀nù 2 náírà jẹ́ ní Kaduna. Adarí ẹ̀ka ìwádìí àti ìṣe ìfìdímúlẹ̀ òfin náà àjọ NAFDAC, Martins Iluyomade, ló sọ di mímọ̀ wípé ètò ọ̀hún ló wáyé nígbà wọ́n gba àwọn oògùn ọ̀hún tí wọ́n sọ di mímọ̀ wípé ní ṣe ni wọ́n gbìyànjú àti pinna rẹ̀ kí wọ́n bá àdílé tí wọ́n fọ́n ká ìlú mọ́. Ó ṣe àfikún ẹ̀ pé àkànṣe iṣẹ́ ọ̀hún náà ni wọ́n ṣe ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọ́fíìsì olùgbanímọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò àpapọ̀ Nàìjíríà, àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè àti bí wọ́n ti ń fi ẹ̀sùn kan àwọn kan tó ń jẹ́ akọ́jàwọlẹ̀ yìí lè tí wọ́n rapala kó àwọn ọjà náà wọlé Nàìjíríà tí wọn ò sì gba ìwé àṣẹ. Ìlúyọ̀mádé sọ dímọ̀ pé àjọ ọ̀hún náà ní kò ní máa tẹ̀wájú àti máa lajú wọn lẹ̀ o kí tàlùbọ̀ kò wọ́ kí wọ́n sì máa kó àwọn nǹkan tí ò dáa wọlé Nàìjíríà. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ní ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ Mẹ́ta láti ṣe àgbékalẹ̀ ojú òpó kan tó jẹ́ òye àtọwọ́dá tẹ́ pè ní GovGuide Nigeria lójúnà àti lè jẹ́ káwọn ọmọ Nàìjíríà láǹfààní sáwọn iṣẹ́ tó jẹ́ ti ìjọba àti ìròyìn lẹ́yìn tó bá jẹ́ ti ìjọba ńlẹ̀ yìí. Ìkéde náà ni wọ́n ṣe láti ọwọ́ iléeṣẹ́ tí ní sí ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ àti ọgbọ́n àtinúdá lánàá òde yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọ̀hún ti fi léde, GovGuide Nàìjíríà ọ̀hún iná ló jẹ́ ọ̀kan gbòógì tó jẹ́ pé yóò jẹ́ àtẹ tí ó ní onírúurú èdè àti àwọn ìlànà míì tí ó ṣe àgbékalẹ̀ ìlànà ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé nípasẹ̀ òye àtọwọ́dá. Ojú òpó náà nìrètí wà wípé yóò jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà lẹ́tọ̀ọ́ sáwọn ìròyìn kan tó jẹ́ ti ìjọba nípa àwọn ojú òpó tí ó ṣe lọ, tí ó sì mọ ní àwọn èdè bíi èdè Gẹ̀ẹ́sì, èdè Haúsá, èdè Ìgbò àti èdè Yorùbá nínú. Mínísítà fọ́rọ̀ abẹnúlẹ̀ yìí, Olúbùnmi Túnjí Òjó, sọ dímọ̀ ìpínlẹ̀ Nàìjíríà ṣetán o láti ní ìbádòwòpọ̀ pẹ̀lú èkéyìí àwọn iléeṣẹ́ olókèrè tí wọ́n bá ṣetán láti bálẹ̀ yìí dòwò pọ̀. Túnjí Òjó sọ dímọ̀ lákòókò gbàtàn ṣèpàdé kan pẹ̀lú ẹni tí ó jẹ́ igbákejì olóòtú ìjọba ilẹ̀ Poland, ìyẹn Krzysztof Gawkowski, àti aṣojú Mika Sigan àti àwọn míì nílùú Àbújá. Mínísítà ń sọ dímọ̀ péjọba àpapọ̀ rẹ̀ ló ń ṣe ìfilọ́lẹ̀ àwọn àtúnṣe ètò ọrọ̀ ajé àrùjù náà àti lè túbọ̀ mú àlékún dé bá ìṣọwọ́dòwòpọ̀ àti ìdókòwò àti ìgbẹ́kẹ̀lé àwọn olùdókòwò nílẹ̀ Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé lára àwọn àtúnṣe ní ọ̀rọ̀ ti dọ́gbandọ́gba owó pàṣípàrọ̀, akitiyan àti mú àdínkù dé bá bówó ọjà ti gbó lórí gegege àti bí wọ́n ti yọwọ́ ìrànwọ́ orí epo bẹtiró. Kódà tó sọ dímọ̀ pé àwọn ìgbésẹ̀ ọ̀hún ni wọ́n ṣe kí nǹkan bá lè bẹ́ súẹ́ Fún ètò ọrọ̀ ajé ilẹ̀ Nàìjíríà. Láti ilẹ̀ òkèèrè, àwọn aláṣẹ ilẹ̀ South Africa ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ààrẹ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n ni wọ́n ti kókò nílé ìjọsìn kan tí wọ́n wà ní Durban lẹ́yìn ìgbà tí wọ́n ní pé ìhàlẹ̀ ìdúnkòkòlájà mọ́ ní ọ̀rọ̀ tí ìgbógun ti àwọn ààrẹ ṣe bẹ́ẹ̀ tún wáyé o. Ẹni iléeṣẹ́ ọlọ́pàá iná àní sọ dímọ̀ pé àwọn ààrẹ tó nǹkan bíi 400 tó fi mọ́ àwọn obìnrin àtọmọ kéékèèké ní kókò ní gbọ̀ngàn ilé ìjọsìn ọ̀hún lọ sí àgọ́ Ogunléndé ti ìjọba lẹ́yìn ọjọ́ bíi mélòó kan tí wọ́n ti wà ń bẹ̀. Àwọn ààrẹ ọ̀hún náà léyìí tí wọ́n wá láti ilẹ̀ Congo, Ethiopia, Rwanda, Somalia ní wọ́n ti ń béèrè fún ààbò lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ ìpolongo wípé kí wọ́n lé àwọn ààrẹ bóde ò tó di ẹ̀wí fàlejò kó lọ ẹ̀ ti ṣàṣàrà bàgbó tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè náà. Mọ̀ọ́dẹ́mọ̀ọ́gẹ́ pé ìpéjú làlá fìlà ibi gan-an náà ni ó ti máa rókè fúnròyìn ojúmọ́ wa ti tàárọ̀ tòní. Bùkọ́lá Ọlọ́run tóbi ní olóòtú ẹ̀ lórúkọ ikọ̀ tó bá kó jọ. Adébáyọ̀ Àránsí Ọlálọ́kà títí gbọ́ yín. Ẹ ṣeun tẹ́ǹtẹ́rí sí wa ò lórúkọ lọ́hùn ojú òní tì yín.
Midas Radio 90.5, ìkànnì yìí ga alága jù. Midas Radio 90.5, ìkànnì yìí ga alága jù. Adó Èkìtì la kalẹ̀ sí, wọ́n gbọ́ wá kárí ayé, ẹ má gbé kúrò níbẹ̀, Midas ní. Midas Radio 90.5. You dey be wonder.